Salamu alaykum warahmatulahi wabarakatu fún gbogbo àwọn olólùfẹ́ Sunna TV Yorùbá. Nínú oṣù yìí, a ó sọ̀rọ̀ nípa ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Èyí làwọn kan tá a máa sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ìkànnì amóhùnmáwòrán Sunna TV lóṣù yìí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, ẹ má gbé ẹ̀rọ yìí kúrò ní Sunna TV láti máa gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé nípa àkòrí tá a mú lóṣù yìí tá a pè ní ìnígbàgbọ́ òdodo, ìmọ̀ Ọlọ́run Ọba lọ́kan àti jíjìnà sí gbogbo ohun tó bá jẹ́ ẹbọ àti tí yóò mú wa pa nǹkan míì pọ̀ pẹ̀lú Ọlọ́run. Ẹ máa bá wa bọ̀.
منظومة التوحيد والإيمان يسهل حفظها على الصبيان. إيماننا بستة أركان يبنى فكن بها على استقان. بالله والملائك الكتب الرسل واليوم الآخر وبالأقدار كل. فالله رب مالك وخالق وأمير كونا وشرعا رازق.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإن يريدوا أن يخدعوك فإن حسبك الله هو الذي أيدك بنصره وبالمؤمنين. وألف بين قلوبهم. لو أنفقت ما في الأرض جميعا ما ألفت بين قلوبهم ولكن الله ألف بينهم إنه عزيز حكيم.
إن شاء الله.
يا أيها النبي حسبك الله ومن اتبعك من المؤمنين.
A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run ọba púpọ̀. Alhamdulillahi rabbil alamin.
Alhamdulillah.
Nahmaduhu ala ma an'ama bihi alayna min ni'matil Islam wa ni'matil iman wa hiya ajallu ni'ma. Ashhadu an la ilaha illa Allah wahdahu la sharika lahu. Ashhadu anna sayyidana wa nabiyyana Muhammadan sallallahu alayhi wa sallam abduhu wa rasuluhu. Allahumma salli wa sallim wa barik ala sayyidina Muhammad wa ala alihi wa sahabatihi salatan daiman sarmadan abadan ila yawmiddin. A dúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
A kí Ọlọ́run ọba púpọ̀. Ọlọ́run ọ̀dọ̀ bàbá tó tó kí tó tó yìn lórí oore èyí tí ń ṣe fún wa. Oore náà, òun náà ni oore Ìsìláàmù àti oore ìmánì. Adúkù láyé tá à ń jẹ́ mùsùlùmí, tọ́lọ́run tó ń jogún ìmánì fún wa. Ọlọ́run má jẹ́ kí ìmánì wa ó dínkù láéláé, má bá wa ṣàlékún ẹ̀.
Àmín.
A jẹ́rìí pé kò sọ́ba kan àfàlọ́, ọ̀kan ṣoṣo tí ò lórogún, tí ò láfiwé, tí ò láfijọ. Àwa jẹ́rìí pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ẹrú Ọlọ́run lànàbì Muhammad, òjíṣẹ́ Ọlọ́run lànàbì Muhammad. Ọlọ́run rán an níṣẹ́ pé kó wá jíṣẹ́, kó wá fi ẹni tí ń jẹ́ Ọlọ́run kó fi hàn àwa èèyàn. Ó wá, ó sì jíṣẹ́ Ọlọ́run dópin, kò ṣàbòsí, bá wa ṣe kẹ́gẹ́ àtàlùbáríkà tó pọ̀ fún òun àtàwọn aráalé àtàwọn sàhábà tí wọ́n ràn lọ́wọ́ tí wọ́n tì lẹ́yìn. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá láti ilé tẹ́ sì ń gbọ́ wá, asalaamu alaykum wa rahmatulahi wa barakatuhu.
Wa alaykum salam wa rahmatulahi.
Ó àlàáfíà Ọlọ́run, àánú rẹ̀, orí ajẹmọ́tàn ọba mi Allah kó máa bá gbogbo wa lọ́kùnrin wa àti lóbìnrin wa. A kíra wa pé a kú ìmáa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run àti ìdánilẹ́kọ̀ọ́ ẹ̀sìn èyí tí ń wá lọ́lọ́kan òjọ̀kan. Àkọ́kọ́ kí àwọn ẹni tí wọ́n jẹ́ onísábàbí ibi tá a wà yìí tí ẹ fi ń lè láǹfààní àti lè máa gbọ́ wa àti lè máa wò wá láti ilé náà ni àwọn ọmọ ìyá wa, àwọn ọmọ bàbá wa Alhaji Sefu Àríkọ́ṣe.
Kọ́lọ́hun ọba bá wa kẹ́ bàbá, kó bá wa gẹ̀ wọ́n.
Àmín. Allahumma
Bẹ̀rẹ̀ látòrí olóko Abdulrazak, gbogbo wọn, kọ́lọ́hun ọba aláàánú kó bá wa dúró tì yín.
Àmín.
Iṣẹ́ ìṣe yín, kọ́lọ́hun kó fa àlùbáríkà sí i.
Allahumma Àmín.
Ẹ ní rí bànújẹ́. Àdánwò burúkú kò ní ya ọ̀dọ̀ yín o. Ọlá la ilaha illallah. Èyí tẹ́ ẹ wá ń ṣe yìí, Ọlọ́run kó jẹ́ kí ẹ rí èrè rẹ̀ níjọ́ tí wọ́n ó máa pín èrè iṣẹ́ fún gbogbo àwọn tí wọ́n ṣiṣẹ́ àdínì. Ẹ ní pàdánù ẹ̀. Ọlá ìpé méjì ọba mi Allah. Naam, lónìí ibi tí à ń lọ ni ash-shafa'atul uzma, ìpẹ̀ ńlá, ìpẹ̀ ńlá, àá máa ń ṣìpẹ̀ èèyàn. Ẹ dákun, ẹ wọlá alágbájá máa lára, ẹ wọlá bàbá tó bí, ẹ wọlá ìyá tó bí, tí ìyá ẹ̀ bá dá lọ́dọ̀ ẹni tá a gbé fẹ́ ṣìpẹ̀ ẹ̀ ni. Bí bàbá rẹ̀ bá dá lọ́dọ̀ ẹni tá a ti fẹ́ ṣìpẹ̀, òun láàfi ìyá fi bẹ́ẹ̀, láàfi bàbá fi bẹ́ẹ̀. Nínú ìkẹ́ ńlá èyí tọ́lọ́hun ṣe fún àwa ọmọ ènìyàn, ìkẹ́ ńlá tọ́lọ́hun kọ́kọ́ ṣe fọ́mọ ènìyàn nílé ayé yìí, òun ni Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Tọ́lọ́hun gbé e dìde ní òjíṣẹ́. Ìkẹ́ ni tọ́lọ́hun ṣe fún gbogbo àwa tá a jẹ́ abara ọmọ ànábì Ádámà láyé. Lé ọmọ ànábì Ádámà ní àtàlìjẹnú, kódà títí fi kan gbogbo nǹkan ẹrúgbìn. Ọba àlekè ọlá jẹ́ àmọ̀ wípé ba'da auzubillahi minash shaitani rajim, wa ma arsalnaka illa rahmatan lil alamin.
أعوذ بالله من الشيطان الرجيم. وما أرسلناك إلا رحمة للعالمين.
Ríran tọ́lọ́wọ́n ọba rán Ànábì wa Muhammad sí gbogbo ayé wípé jẹ́ òjíṣẹ́ kó wá jíṣẹ́ fún gbogbo ayé. Ìkẹ́ lọ́lọ́run fi ṣe fáyé, àánú lọ́lọ́run fi ṣe fáyé, Ọlọ́run fi gbà wá là ní fún Muhammad tọ́lọ́run fi ránṣẹ́. Nítorí oríire tayé àtoríire tọ̀run àtàrà ànábì ló ti rí. Tí wọ́n ò bá máa ànábì, tó o bá tẹ̀lé ànábì Muhammad, kó o tẹ̀lé súnà tànábì wa Muhammad, abá ní súnà ẹlòmíì tí máa ń kà síbòmíì. Gbàgbọ́ wípé ní tí ń jẹ́ súnà ní ká tẹ̀lé ànábì tí ó sọ fún wa pé ká ṣe, ká ṣe, ntọ́kọ̀ fún wa pé ká má ṣe, ká fi ilẹ̀. Òun náà nìyẹn. Òun nìní. Gbogbo kíní wọ̀nyí téèyàn bá sì ń ṣe, òun lóríire tayé àti tọ̀run. Bẹ́ẹ̀ nìkan bá lóun ò ṣe o, oríire fò ó dá nìyẹn. Ọlọ́run má jẹ́ kó oríire ó fò èmi àtẹ̀yìn dá o. Ẹ̀rí eléyìí tó ṣe wípé gbogbo ẹni bá takò wọ́n pàdánù o, ó pòfò tayé àti ọ̀run. Ọba àlekè ọlá nínú àyà tí gbogbo wa máa ń kà lóòrèkóòrè, laqad ja'akum rasulun
min anfusikum azizun alayhi ma anittum
harisun alaykum bil mu'minina raufur rahim. Laqad ja'akum rasulun min anfusikum. Òjíṣẹ́ kan ti dé wá bá yín.
Laqad ja'akum rasulun min anfusikum.
Òjíṣẹ́ kan Ọlọ́run fi ránṣẹ́ min anfusikum. Láti inú ẹbí yín ni, èèyàn ara yín ni, èèyàn bí ẹ̀yin náà ni.
Rasulun min anfusikum azizun alayhi ma anittum.
Azizun alayhi ma anittum. Ntí ó bá jẹ́ nira fún yín, tí ó bá jẹ́ ṣòro fún yín, tí ó fa wàhálà fún yín, òun ní máa ń jẹ́ ọ̀ràn dùn ọkàn rẹ̀, í máa ń pọ́n lójú pípọ̀. Báwo ni ó ṣe rí i pé òun gbé e kúrò fún yín, ní tí ó jẹ́ wàhálà ayé? Èyàn nípa Nábì ti gbé wàhálà ayé ẹ̀ kó, àfi bí wọn náà bá fà á sínú ìgbésí ayé ara rẹ̀.
Harisun alaykum bil mu'minina raufur rahim.
Nítorí Ànábì wa Muhammad, Ọlọ́run fún ní gbogbo ohun tí ń jẹ́ ìmọ̀, ìmọ̀ ta gbangba àti tinú, n tí ó fa wàhálà fún gbogbo ẹ̀dá, Ọlọ́run fi máa Nábì.
Èyàn máa wá jẹ́ àkólé kan ní Muhammad ní máa ń tọrọ rẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Ọ̀nà wo ni àwọn èèyàn yóò gbà? Ọ̀nà wo ni kí làwọn èèyàn yóò ṣe tí kò ní fi sí wàhálà fún wọn? Èyí tó bá rí i pé àkápá ẹ̀, òun gan máa tọrọ lọ́dọ̀ Ọlọ́run pọ́lọ́run bá yọ ọ́ kúrò fún wọn. Harisun
alaykum bil mu'minina raufur rahim.
Harisun alaykum, ntí ó jẹ́ dáadáa tí ó fa oríire fún yín, Ànábì wa Muhammad máa ṣojú kòkòrò ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, bá ń ṣe fún wọn, ṣe nǹkan báyìí fún wọn, bá mi fún wọn ní nǹkan báyìí. Bil mu'minina
raufur rahim.
Aláàánú lànábì, olùkẹ́ lànábì, àwọn bàbá wọn làbí àmọ́ àgbọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀ lànábì, abiyamọ ni abiyamọ lànábì Muhammad sallallahu alayhi wa Ọlọ́run bá mi bàbá ṣìkẹ́ ìgẹ̀ àti àánú tó pọ̀ fún Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ẹ̀yin olùkẹ́tígbọ́ wa tẹ̀ ń wò wá láti ilé, Ànábì ti jẹ́ aláàánú fún wa, ó sì ti jẹ́ olùkẹ́ fún wa. Inú aljawabu sahih látọ̀dọ̀ bàbá wa Bunu Taymiya, bàbá wa Bunu Taymiya nínú jawabu sahih, ó ní man istaqra ahwal al-alam tabayyana lahu anna Allaha lam yan'am ala ahli al-ardi ni'matan a'zam min in'amihi bi irsalihi sallallahu alayhi wa sallam. Ó ní tí a bá wo n tí ń ṣẹlẹ̀ láyé, bẹ́ẹ̀ wá bá wo báyé ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́ báyìí nísìnyí, tọ́pọlọ èèyàn bá pé tó bá rorí wò, yóò rí wípé Ọlọ́run ò ṣe oore kan fẹ́ dá láyé yìí tó tó oore pé Ọlọ́run gbé Ànábì wa Muhammad dìde láàrin wa. Oore tó fi ń pọ̀ jù nìyẹn. Pẹ́nìkan wá wálé ayé yìí ló wá fa oore fáyé, ó fa àánú fáyé tó Ànábì Muhammad kò sí, irúfẹ́ rẹ̀ kò sí. Bàbá ní wa inna allazina raddu risalatahu hum man qala Allahu fihim. Àwọn ẹni tí wọ́n tako gbígbé dìde tọ́lọ́hún gbé Ànábì wa Muhammad dìde tó sì ránṣẹ́ sáwọn èèyàn, àwọn ẹni tí wọ́n tako àwọn ni Ọlọ́run sọ pé nínú suratu Ibrahim, láti a'udhu billahi minash shaitani rajim, alif lam alam tara, alam tara ila alladhina baddalu ni'matallahi kufran wa ahallu qawmahum daral bawar. Alam tara, ṣé wọ́n Muhammad ó pòrí ni, ila alladhina baddalu ni'matallahi kufran, àwọn ẹni tí wọ́n pààrọ̀ ìkẹ́ Ọlọ́run. Kí ni ní'mà náà? Ni'matullahi fínà, òun náà ni Islam. Ìkẹ́ Ọlọ́run tí ń bẹ láàrin wa, òun náà ni Ìsìláàmù. Bó bá wà lágboolé kan, ẹ mọ̀ pé Ọlọ́run kẹ́ ilé náà. Ọlọ́run yẹ ọmọ fún bàbá yìí o, Ọlọ́run mọ̀ kẹ́ bàbá yìí. Bọ́kàn nú wọn ò bá lẹ́sìn wà láyé, Ọlọ́run ò kẹ́. Bó ṣe lè wù kí wọ́n lówó tó, bó ṣe lè wù kí wọ́n joyè tó, kán jẹ́ président de la République, ní ò bá sẹ́sìn lára wọn, Ọlọ́run ò kẹ́ o. Bọ́mọ rẹ ó bá ṣàánú rẹ nítorí pé ó jẹ́ président de la République lánàá, ọdún 5 là ń ṣe, ó ti di 7 lónìí nísìn. Ó bá ṣe 7 náà, ó bù ṣe orúkọ pé ó jẹ́ bàbá président ọ̀tán. Bó bá sì ń fún ọ lówó tí ń kẹ́ ẹ, níjọ́ tó bá jáde láyé, ọ̀tán. Ṣùgbọ́n bọ́mọ rẹ bá ní ìsìláàmù, ọjàyé rẹ̀ ó tún jọ̀run ẹ̀. Àdúrà pé ká jayé ọmọ nìkan ò tó, ká jayé ọmọ tán ká tún jọ̀run ọmọ. Ọ̀run ọmọ gan-an lèèyàn á máa jẹ ẹ, nítorí àrèmọ́bọ̀ lọ́run títí gbére kése ni. Ẹ a máa ń jẹ́ nù sàárè ibi tá a ti lọ ṣe ziyara. Ẹ a wà jẹ lálùkì àmọ́ títí lọ láéláé. Kọlọ́hún kọjá jayé ọmọ, kó sì jẹ́ àjọ̀run ọmọ. Gbogbo àwọn ẹni tí wọ́n ń pààrọ̀ ìkẹ́ Ọlọ́run, wọ́n fi kúfúrán, kèfèrí, àìgbàgbọ́, àìṣe ìsìláàmù, Àìtẹ̀lé ọ̀nà tọlọ́hun òdodo tí wọ́n fi pa, tí wọ́n pààrọ̀ rẹ̀ pẹ̀lú kúfúrù, tí wọ́n ní kò sí ti ń jẹ́ ìsìláàmù. Wàhálà ọkọ̀ mọ̀
دار البرار وأخلوا قومهم دار البوار.
Àwọn àjọ wọn, àwọn ọmọ wọn, ará wọn, ìyàwó wọn, wọ́n sọ wọ́n dolórí ibú, wọ́n sọ wọ́n dọmọ náà, nítorí àwọn ọmọ wọn ó dọmọ náà, àwọn ìyàwó wọn wọ́n di obìnrin inú náà. Gbogbo ẹbí wọn bí wọ́n bá lọ bọ́ Ọlọ́run bá ní àfi ẹni tọ́lọ́run bá fi mọ̀nà nínú wọn. Ẹ̀rí Ọlọ́run ọba, ọba aláàánú, nínú kẹ́ rẹ̀, nínú àánú rẹ̀, òun ni wípé Ọlọ́run fún àwọn ànábì ní nǹkan kan o. Àwọn ànábì, Ọlọ́run fún wọn ní nǹkan. Nínú àwọn tí Ọlọ́run fún àwọn ànábì kọ̀ọ̀kan ni wípé bó bá ṣàdúrà máa ń ṣe. Ọlọ́run fi ẹnu àwọn gbogbo àwọn òjíṣẹ́ Ọlọ́run, ọ̀nà ẹnu àṣẹ ni. Irúfẹ́ làwọn èèyàn máa ń ṣojú kòkòrò rẹ̀ lọ́ọ̀dọ̀ àwọn àáfàá, àwọn olùmọ̀, àwọn ẹni tí ń jíṣẹ́ ẹ̀sìn, àwọn ẹni tí wọ́n wà lórí ọ̀nà tànà Muhammad. Nítorí ẹ̀ là máa ń kígbe pé ká ṣe súnà tànà Muhammad. Bó o bá wà lórí ẹni tí ń ṣe súnà tànà buwa Muhammad, ìwọ náà ó ní dáwàtún mustajaba. Oore ńlá sì ni. Àwọn bàbá wa máa ní ẹni Ọlọ́run bá gbàdúrà fún, ṣe bóun lára yé ń pè lọ́kùnrin, òun lára yé ń pè lọ́kùnrin, òun lára yé ń pè lọ́kùnrin, ṣóun lára yé ń pè lọ́kùnrin, òun lára yé ń pè lọ́kùnrin. Ẹni Ọlọ́run bá gbàdúrà fún, ṣóun lára yé ń pè lọ́kùnrin, ṣóun lára yé mà lọ́kùnrin, ṣóun lára yé mà
lọ́kùnrin.
Ọba Olúwa wa gbàdúrà wa, àníkọ́ lọ́hùn, ọba Olúwa dákun gbàdúrà mi, kára ilé mà mí lọ́kùnrin, kọ́mọ aráyé lè mà mí lọ́kùnrin. Ọlọ́run ó gbàdúrà wa o. Ìkẹ́ tọ́lọ́run kẹ́ àwọn ànábì Ọlọ́run nìyẹn. Ọlọ́run fún wọn ní da'watin mustajaba, àìṣàdúrà wọn ni ò ní gbà, nítorí wọ́n jẹ́ haramu masumun. Ọlọ́run ti dáàbò bò wọ́n, ó ti fi ṣọ́ ẹ̀ṣọ́ wọn, kò jọ ẹ́ o. Àwọn ànábì Ọlọ́run ò jọ̀wọ́ o. Wọn iṣẹ́ ni téèyàn bẹnu ẹ̀tẹ́ lù bó ṣe lè wù èyí wò ó lè jẹ́ ànábì Ọlọ́run. Musa, Isa ni gbogbo wọn pátápátá. Ọlọ́run kó bá wa jẹ́ kí àlàáfíà, ìkẹ́, àánú Ọlọ́run kó máa bẹ pẹ̀lú wọn. Láṣẹ máa ń ṣe a máa ń sọ àsọlátù wàsálàmù fún wọn. Ẹ rí àwọn ànábì wọn yìí tí wọ́n ní da'watun mustajaba, ó wà láàrin wọn tí ò bímọ púpọ̀, ó tẹ̀ wà láàrin wọn tí ó tẹ̀ níyàwó. Ó wà láàrin wọn tí ò bímọ púpọ̀. Ta ni wọ́n wá ń tọrọ fún? Wọ́n ń tọrọ fún gbogbo àlèhùmọ̀ wọn. Wọ́n máa ń pe gbogbo àwọn tí wọ́n jẹ́ àlèhùmọ̀ wọn pátápátá, wọ́n máa ń pè wọ́n lẹ́bí wọn, wọ́n máa ń pè wọ́n lára wọn. Tànàbí wa Muhammad sallallahu alayhi wa sallam, tọ́lọ́hun jogún fànàbí, ànábì ò tètè tọ́, kò tètè ló tiẹ̀, ànábì tọ́jú tiẹ̀. Àṣé Ọlọ́run fẹ́ fi ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó fẹ́ fi kẹ́ wa pẹ̀lú àdúrà gbígbà tiẹ̀, ẹnu àṣẹ tiẹ̀ tọ́lọ́hun jogún fún. Ojú pa ànábì, àwọn kèfèrí dààmú ànábì, ànábì ò ṣépè fún wọn, ànábì ò tọrọ aburú fún wọn, nítorí kò fẹ́ lo gbígbàdúrà yẹn tọ́lọ́hun ṣe fún, kò fẹ́ lò ó síbẹ̀. Ibo lànábì wa lò ó sí? Ikhtaba'a wadahara nabiyuna Muhammad da'watahu shafa'atan li ummatihi yawmil qiyamah. Ànábì gbé tiẹ̀ pamọ́, ó lóun níbi tóun ó gbé lò ó. Ayé yìí ò jẹ́ nǹkan kan, ayé yìí ò já mọ́ nǹkan kan. Ó gbé e pamọ́ pé bó bá díjọ́ àlìkìyàmọ̀ ni mo fẹ́ lò.
Tèmi
Shafa'a.
Dáwàtú mustajaba tèmi tọ́lọ́hún fún mi, mo fẹ́ lò ó níjọ́ gbèdé alikiyama. Kí ló fẹ́ lò ó fún? Shafa'atan li ummatihi yawm al-qiyama. Wọ́n fẹ́ fi ṣìpẹ̀ wa ni níjọ́ gbèdé alikiyama. Pọ́lọ́ mọ́ wo tiwọn, Ọlọ́run mọ́ wo tiwọn, foríjì wọn, yááfi wọn. Anábì ni ó ṣìpẹ̀ wa
Sallallahu alayhi wa sallam.
Níjọ́ gbèdé alikiyama. Àmọ́ wà lórí ojú ọ̀nà ẹ̀, ọ bá sí lórí ojú ọ̀nà tànẹ́bì o, ànábì ò ní ṣìpẹ̀ ẹ̀. Ẹ jẹ́ á máa ká lọ, bóyá kásìkò tó lọ á débi àwọn ẹni tí ànábì ò ṣìpẹ̀, nítorí àti débi ìpẹ́ náà gangan. Kí ni tí ń jẹ́ bẹ́ẹ̀? Abu Huraira radiyallahu ta'ala anhu, ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní likulli nabiyyin da'watun mustajaba yad'u biha. Gbogbo ànábì kọ̀ọ̀kan ló ní gbígbà àdúrà lọ́lọ́run fún láṣẹ tí máa ń lò, tí fi máa ń ṣiṣẹ́, gẹ́gẹ́ bí àwọn lọ́balọ́ba, àwọn olóyè olóyè lánàá tó nínà, bóyá a tún máa rí títí dọ̀la. Àwọn náà máa ń lọ wá àṣẹ, àṣẹ tèṣù làwọn máa ń wá. Ọlọ́run ló fún àwọn ànábì ẹ̀. Káwa náà gbìyànjú, káwa náà gbànú ẹ̀.
Likulli nabiyyin fil anami fadilatun wa jumlatuha majmu'atun li Muhammadin. Wa jumlatuha majmu'atun li Muhammadin.
Gbogbo ànábì ló lọ́lá, gbogbo ànábì ló ní oyè tọ́lọ́run fún ọ̀kọ̀ọ̀kan wọn. Ọlọ́run pa gbogbo ẹ̀ pọ̀ fánàbì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Gbogbo ẹ̀ lànábì ní. Ọlọ́run ànábì wa tọ́jú gbígbàdúrà istijaba yìí, ó tọ́jú ẹ̀ díjọ́ gbéde alikiyama, nítorí ó fẹ́ fi ṣìpẹ̀ àwọn àlèhùnmọ́ rẹ̀, àwa tá a jẹ́ àlèhùnmọ́ rẹ̀, kọ́lọ́hún kó jẹ́ ká máa bẹ láàrin wọn o, nítorí wọ́n yọ àwọn kan kó lálìkiyama pọ́wọ́ sínú ẹ̀ bọ́sẹ̀gbẹ́ kan, ó tẹ̀lé débẹ̀, ó lè débẹ̀. Kì í ṣe ibi tá à ń sáwọ́ ayé là ti máa ń sáwọ́ nù ràn, kò sínú wọn o, yóò sì sáwọ́ nù wọn. Ànábì ní uridu an ahtabiya da'wati shafa'atan li ummati fil akhirah. Mo fẹ́ gbé gbígbàdúrà tèmi, mo fẹ́ tọ́jú rẹ̀ kí n lè fi ṣìpẹ̀ àwọn àlìhùmọ̀ mi ń jọ̀gbẹ́dẹ àlìkìyàmà, nítorí mo bá tọrọ owó fún wọn, owó tán, wọ́n ti lè tara owó fi ṣe Ọlọ́run pàápàá, nítorí ẹ̀ṣẹ̀ téèyàn ń tara owó ṣẹ̀ ọ̀pọ̀. Bóun bá tọrọ oyè fún wọn, àgbéga, òkìkí fún wọn, wọ́n ti lè tara ẹ̀ṣẹ̀ lọ́hùn. Òun bá tọrọ àlàáfíà fún wọn, wọ́n ti lè tara ẹ̀ṣẹ̀ lọ́hùn. Àmọ́ kí wọ́n gbìyànjú kó ní kálukú ó ṣiṣẹ́ títí títí títí, tàbá pàdé ńjọ́ gbèdé àlìkìyàmà, òun wá sọ fọlọ́hún fọlọ́hún gbogbo èyí tó sì ṣe wọ̀nyí, àwọn eléyìí bá ń parẹ́, bá ń parẹ́ fún un, kó wá jẹ́ kí ó jẹ́ ọmọ àlìjánná. Kọ́lọ́hún kó ṣe àwa náà bẹ́ẹ̀. Ìmáàmù Bukhari àti nínú riwayat Muslim, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó ní likulli nabiyyin da'watun mustajaba fata'ajjala kulli nabiyyin da'watahu. Ó ní gbogbo ànábì kọ̀ọ̀kan ló ní gbígbà àdúrà, ló láṣẹ, ó bá ṣàdúrà báyìí yóò ṣẹ. Oníkálukú wọn wá kánjú, oníkálukú kánjú, wọ́n lo tiwọn nílé ayé. Wa inni ikhtaba'tu da'wati shafa'atan li ummati yawm al-qiyamah. Ó ní mo wá gbé gbígbàdúrà tèmi, àṣẹ tèmi, mo gbé pamọ́ kí n lè fi ṣìpẹ̀ àwọn àlèhùnmá mi ń jọ gbéde àlìkìyàmà. Fahadhihi fahiya na'ilatun insha Allahu ta'ala man mata min ummati la yushrik billahi shay'a. La ilaha illallah. Ọ̀rọ̀ màrí o. Gbogbo ẹni tí ó fẹ́ wà nú ẹni tí ànábì ó ṣìpẹ̀ wọ́n jọ gbéde àlìkìyàmà, kọ́mọ̀jẹ̀ ànábì ní ó ṣìpẹ̀ wá lọ bọ́bá dọ̀jọ́ àgbèǹde, ẹ jẹ́ àṣàṣàlátù fún. Àṣàlátù nìkan kọ́, àṣàlátù nìkan kọ́. Wá gbọ́, Èèwọ̀ kan wà ń bí, ìwọ ni téèyàn bá dé díẹ̀ ò ní lẹ́tọ̀ọ́ pé kánábì ó ṣìpẹ̀. Ànábì ní hiya na'ilatun insha Allahu ta'ala. Ẹ̀tún wà ànábì fún insha Allahu ta'ala fi kún. Man mata, ẹni tó bá kú, tó jáde láyé, min ummati, nínú àlìhùmọ̀ mi, la yushrik billahi shay'a, tí ò ṣẹbọ sọ́lọ́hun. Ẹni tó bá jáde kúrò láyé, tó bá kú tí ò ṣẹbọ sọ́lọ́hun, òun nìkan mo fẹ́ ṣìpẹ̀ o. Kò lọlé aláyẹ̀wò, wọn yẹ̀ wò rí, kò so nǹkan mápá, kò so nǹkan mẹ́sẹ̀, kò so nǹkan mẹ́dìí, kò sì so nǹkan mọ́rùn, kò sí gbẹ́rẹ́ sójú, kò sí sétí, kò sí sídìí, kò sí sẹ́yìn, kò lọ́ṣẹ dúdú, kò ló mọ́dàrí kan, àwọn ìfúnpá kò ló mú ibà. Ẹ máa ń tí jẹ́ mú ibà, ká fẹ́ràn kọkùnrin ó fẹ́ràn mi, obìnrin ó fẹ́ràn mi, káwọn èèyàn máa gba tèmi. Ẹ̀rí kò ló irúfẹ́ àwọn nǹkan bẹ́ẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kò ló. Òun nìkan lànàbì fẹ́ ṣìpẹ̀ o. Bọ́ ọ bá lò, tètè yá lọ jáwọ́, kó lọ túbá pé mi ń ṣe mọ́, bọ́ ọ bá ń fẹ́ kánàbì ó ṣìpẹ̀. Nítorí tí ń bà wá jẹ́ nìyẹn. Ẹ bá dé di ẹrù ẹlòmíì, ẹrù ẹlòmíì, ń tó wà lábẹ́ ẹrù ẹ̀ ó ju ẹrù tó ń tí ń tà gan lọ. Ó pọ̀ jù lọ, nítorí ẹrù ti pọ̀ jù. Ẹ̀yin ẹ̀kọ́ lèèyàn fi ń ṣoríire ayé àtọ̀run. Ànábì ti kọ́ wa ní n tá a fi ń ṣoríire ayé àti tọ̀run. Ẹni tànábì ó sì ṣìpẹ̀ rẹ̀ lẹ́ni tí ò ṣẹbọ sọ́lọ́run. Ǹjẹ́ kò wá yẹ ká jáwọ́ kúrò nínú ẹbọ báyìí? Àsìkò ti tó. Wàláhi billahi allazi la ilaha illa huwa. Bẹ́ẹ̀yàn bá jáwọ́ kúrò nínú ẹbọ ṣíṣe, yóò sì máa bẹnu mọ́lẹ̀ Ọlọ́run. Ẹni tọ̀hún ó sì máa bẹnu mọ́lẹ̀ Ọlọ́run. Ọlọ́run má jẹ́ àwọ̀ òkun o. Ọlọ́run má jẹ́ àwọ̀ òkun. Ọlá àjẹ́ kan ṣo Ànábì wa Muhammad. Shehu Karmani ó ní akhtabi'u ay iddahara wa aj'aluha habi'atan. Orí ó ní òun ó gbé pamọ́ fáwọn àlèhùnmá tòun títí dijọ́ gbéde àlìkìyàmà. Nítorí ànábì mọ̀ pé ó bá dé àlìkìyàmà, tóun bá ṣàdúrà yẹn, tóun bá tọrọ kíní yẹn lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run ó fún un. Gbà tó sì ti jẹ́ bẹ́ẹ̀, ó yẹ kóun ó tọ́jú eléyìí fún àlìkìyàmà. Èyí fi hàn wá pé Ànábì wa Muhammad sallallahu alayhi wa òun ló ní ìpẹ́ tíjọ́ gbéde àlìkìyàmà.
sallam
Kọ́lọ́hún kó kà wá kún ẹni tánàbí ó sì pẹ́, torí ànábì ní fahiya na'ilatun insha Allahu ta'ala man mata min ummati la yushrik billahi shay'a. Pẹ̀lú ògo tọ́lọ́hún, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ àlèhùnmá ànábì, tẹ́ ẹ ṣẹbọ, tẹ́ ẹ lọ wá ń táwọn bàbá yín kan títí bàbá yín kan pé àgbọ́njúbà ni. Èmi máa ń béèrè pé àwọn ta ni bàbá yín? Ṣé ànábì Ibrahim ni àbí ànábì Adama? Èwo nínú wọn tá a bá kíní yìí lọ́dọ̀ wọn? Ọlọ́run má ṣe wa lẹ́lẹ́bọ o.
Àmín.
Ọlọ́run má ṣe àwọn ọmọ wa lẹ́lẹ́bọ, má ṣe àwọn aya wa lẹ́lẹ́bọ. Fọ̀ wá má kúrò níbẹ̀. Gbogbo àwọn ẹni tó ti kó sínú ẹ̀, Ọlọ́run má ṣe yọ wọ́n kúrò nínú ẹ̀. Ọlá ìpè méjì ọba mi Allah. Ọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Pẹ̀lú ògo tọ́lọ́run, nínú abala kejì a máa pàdé. Assalamu
alaikum warahmatullahi wabarakatuh. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́ sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Wọ́n ti fẹ́ yá ẹ̀kọ́ tó péye. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Kí Ọlọ́run ọba púpọ̀ o. Ọba tí ó ṣe wá mùsùlùmí, Ọlọ́run o, ṣàlékún ìmánì fún wa o.
Àmín.
Títí a fi jáde láyé, má jẹ́ a fi ìsìlámù ńlẹ̀ o. Ọlá ìpè méjì rẹ̀. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, ó gbé ntí ń jẹ́ gbígbà àdúrà yìí, Istijaba tọ́lọ́run máa ń fún àwọn ànábì, ànábì gbé tiẹ̀ pamọ́ lásìkò tá a nídìí ẹ̀ gan. Béèyàn bá wà láyé, bíbí bá ń pẹ́, ó ti lè lọ yá gàrí, ó ti lè yáwó lọ́dọ̀ ẹnìkan. Àmọ́ lọ́hùn nísìn, ọ̀dọ̀ ta ló ti fẹ́ yáwó? Ó ní rí, kò sí. A wà nídìí nǹkan kan, kí ni nǹkan tí ó gbà wá là, pàtàkì jùlọ níjọ́ gbèdé alikiyama? Ànábì wa fi kíní ìpamọ́ wípé gbogbo ẹni tí ò bá ṣẹbọ sọ́lọ́hun níjọ́ gbèdé alikiyama, òun ó ṣìpẹ̀ rẹ̀ nínú àlìhùmọ̀ tòun ni o tó wà nínú àlìhùmọ̀ ànábì. Wọ́n bá sínú àlìhùmọ̀ ànábì, má retí ẹ̀ o. Ọ̀gbọ́n ọba àlékè ọlá ọ sọ wípé ànábì a máa fi insha Allahu sí i, nítorí ẹni tànábì gbọ́kànlé, ẹni tó fẹ̀yìntì, òun náà ni Allah. Ànábì sọ pé ẹ rí ṣàfáà tóun, gbogbo ẹni tẹ́ bá ti jẹ́ àlìhùmọ̀ tóun, ẹ rí ṣàfáà tóun, ló sọ geere bẹ́ẹ̀ lọ. Ó fi insha Allahu sí. Ẹ̀kọ́ ni fún gbogbo ẹni tí ìwọ tọ́lọ́run bá gbé sípò kan, fún ẹ lágbára kan, ó lè dá nǹkan ṣe, máa forúkọ Ọlọ́run fi kún insha Allah. Ọlọ́run ní wala taqulanna li shay'in inni fa'ilun dhalika gadan illa an yasha Allah. Ìwọ Muhammad, wọ́n sọ wípé mi ń ṣe kinní yìí lọ́la o. Wọ́n sọ pé kinní yìí báyìí mi ń ṣe lọ́la, kọ́kàn ẹ̀ wá balẹ̀ sórí ẹ̀, máa fi insha Allah sí. Kíni wá ní ash-shafa'atul uzma, ìpẹ̀ ńlá náà, ìpẹ̀ ńlá. Ẹ̀ríjọ́ tí àdánwò ń tà ń pè ládánwò, èyí tá ń rí bíi kéékèèké ni. Ìpọ́njú èyí tá ń rí láyé yìí, àwọn fẹ́fẹ̀ẹ́fẹ́ ni. Ìyà, wàhálà, kódà èyí téèyàn ó rí nínú sàárè gan, kò tí ì tó èyí tí ó bá pàdé níjọ́ gbèdé àlìkìyàmà. Tíjọ́ gbèdé àlìkìyàmà, ní ìdúró jọ́ gbèdé àlìkìyàmà, bóyá nílò ju wákàtí 5 6 lọ. Níjọ́ jímọ̀ ni tí wọ́n sì ti kí ẹnìkan ọ̀tẹ̀ ní kí jímọ̀, tásìkò jímọ̀ ó fi tó, Ọlọ́run ó ti dájọ́ tán. Wàhálà tí ó kó àwọn èèyàn jọ náà, ìdààmú tí ó kó àwọn èèyàn jọ náà, gbogbo àwọn èèyàn, gbogbo àwa èèyàn á kóra wa jọ. A máa wá àwọn ẹni tí wọ́n nípò ńlá, àwọn ta ni wọ́n ní wọ́n lórúkọ lọ́dọ̀ Ọlọ́run, àwọn ta ni wọ́n nípò lọ́dọ̀ Ọlọ́run, tá lọ bá wọn pé ẹ lọ bọ́lọ́run, ẹ bá wa ṣípẹ́ bọ́lọ́run kó gbà wá. Bí wàhálà bá dé báyàn, ẹni tó súnmọ́ ẹni tí ẹ fẹ́ lọ ṣípẹ̀ fún náà lẹ́wàá kiri. Ẹ̀rí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tọ́jú kínní yìí, nítorí pé àwọn ànábì Ọlọ́run ni wọ́n nípò lọ́dọ̀ Ọlọ́run. Àwọn ànábì Ọlọ́run ló ní kálukú mọ̀, pa lọ bá àwọn ànábì Ọlọ́run. Nígbà tó wá lé, á lọ bá ànábì Ádámà alayhi salam. Àwọn àsọ fún Ádámà pé Ádámà, dákun, ìwọ lọ́lọ́run kọ́kọ́ dá, ọwọ́ rẹ̀ ló fi dá ẹ̀, ó gbé ẹ sálì jẹ́nà ẹ̀, ó gbálì jẹ́nà. Bá a sọ fọ́lọ́run ẹ̀, ìnira yìí ó pọ̀, oòrùn ló kò níbi tó wà ló wá dé àtàrí wa yìí, ooru yìí pọ̀, á làágùn, a lè jókòó, ìdúró la wà, ẹsẹ̀ ń ro wá. Wọ́n bá dọ́dọ̀ Ádámà, Ádámà ó bá mú àròyé tí ẹ ṣe pé ha, èmi Ọlọ́run ní kí n má jèso, mo jèso, mo jẹ Ọlọ́run, ẹ wá ní kí n wá dojúkọ Ọlọ́run, ojú ń tì èmi o, èmi ò lè dojúkọ Ọlọ́run. Allahu Akbar. Ẹni tá a lọ bá pé kó sì pẹ́ wa, Ọlọ́run ò lágbára ẹ̀ ló jẹ́ ànábì Ọlọ́run. A bá lọ bá ànábì Ibrahima
alayhi salatu wassalam.
Ibrahima, aya, bá a lọ sí pẹ́ wa fọlọ́run, lọ sí pẹ́ Ibrahima, ó mi lágbára ẹ o, ń lè ṣe o. Musa, ìwọ bó wa lọ. Musa ó ní èmi ń tó bẹ́ẹ̀, ń lè ṣe o. A máa bá ànábì kọ̀ọ̀kan, a lọ́dọ̀ ànábì Isa. Ànábì Isa ní Ẹ̀tẹ̀ tó bọ̀rọ̀ jẹ́ ẹ wá bá mi lágbára. Wọ́n pè mí lọ́lọ́run, wọ́n pè ìyá mi ní ìyá Ọlọ́run, wọ́n pè mí lọ́mọ Ọlọ́run, èmi nìkan tán. Ń táwọn èèyàn ń ṣe nìyẹn, wọ́n ti dá sí mi lọ́rùn. Èmi gan-an mo ń retí bọ́lọ́run ó ṣe sọ̀rọ̀ mi, nítorí ẹ̀ ń lè lọ sí pé yín ò lè dojúkọ Ọlọ́run lásìkò tí mo wà iṣẹ́ mọ̀. Ẹni tá a ní ká lọ kó lọ bá wa ṣe pẹ̀, tóun náà sì ti lẹ́sẹ̀ lọ́hùn, ojú ó tì í láti lọ ṣìpẹ̀. Lábàá lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Lábàá lọ bá ànábì pé ẹni Muhammad, òjíṣẹ́ Ọlọ́run, wá ṣìpẹ̀ wa, ìdúró yìí pọ̀, a ti ń dúró láti gbà Ọlọ́run kó tẹ̀ wá, kó tẹ̀ wá dájọ́, ká tẹ̀ mọ̀ bọ́mọ náà ni wá, bọ́mọ àlìjánà ni wá. Àmọ́ ọmọ àlìjánà kan kò ní rí ìṣòro, àfẹ́yìí tó bá hu àwọn ìwà kan nínú àwọn ìwà, àwọn ìwà kan wà nínú àwọn ìwà táwọn àwọn ìṣe kan wà nínú àwọn ìṣe téèyàn bá ṣe yóò lẹ́tọ̀ọ́ yà ní gbangba àlìkìyàmà. Ẹ̀ta àní lè rántí, àní lè sọ gbogbo ẹ̀ ń bí báyìí nísìn. Tá a bá lọ bá Ànábì wa Muhammad ànábì ó wà fèsì pé ana laha, ana laha, bẹ́ẹ̀ ni èmi mo ní, èmi ni mo ní, èmi mo lè ṣìpẹ̀ yín.
sallallahu alayhi wa sallam,
Fayashfa'u lahum, ànábì ó bá bẹ̀rẹ̀ sí í ṣìpẹ̀. Àkọ́kọ́ ni pé kó jẹ́ mùsùlùmí. Àkọ́kọ́, ṣáàtù àkọ́kọ́ ni kó jẹ́ mùsùlùmí. Bó bá ti jẹ́ mùsùlùmí ló ṣe lọ́lọ́run ní padà a'udhu billahi minash shaitani rajim, bismillahir Rahmanir rahim, ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi.
Ya ayyuhalladhina amanu taqullaha haqqa tuqatihi wala tamutunna illa wa antum muslimun.
Ya ayyuhalladhina amanu, àwọn mùmíní lọ́lọ́run tó ń pè o, àwọn ẹni tí wọ́n gbọ́ Ọlọ́run gbọ́, òun lọ́lọ́run ń pè o. Pẹ́yìn ní tèmi, ẹ̀yin olùgbàgbọ́ òdodo, ẹ̀yin ní tèmi, ẹ̀yin lolólùfẹ́ mi. Mo fẹ́ fọ̀rọ̀ kan tó yín létí, ó pàtàkì púpọ̀ fún yín. Òun ni wípé taqullaha, ẹ jẹ́ kí ìbẹ̀rù Ọlọ́run kó máa bẹ nínú ìgbésí ayé yín. Gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ ṣe, ẹ máa bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ fẹ́ sọ̀rọ̀, ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ fẹ́ rìn, ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ fẹ́ wòran, ẹ bẹ̀rù Ọlọ́run. Bẹ́ẹ̀ bá fẹ́ ṣe ìṣe kan, ẹ gbìyànjú kẹ́ ẹ bẹ̀rù Ọlọ́run. Nítorí ìbẹ̀rù Ọlọ́run yóò tukọ̀ yín lọ èbúté ayọ̀. Èbúté ayọ̀ yìí ni Ìsìláàmù, yóò bá yín tọ́jú Ìsìláàmù yín. Ìbẹ̀rù Ọlọ́run ní jẹ́ kí Ìsìláàmù kó máa kó jókòó sí ìgbésí ayé èèyàn, kó má lọ. Bẹ́ẹ̀ ọba níbẹ̀rù Ọlọ́run, Ìsìláàmù ẹ̀ ó bàjẹ́ nísìnyí. Hakọ́ tó kọ́ tèyí. Ọlọ́run níbẹ̀ bá fẹ́ bẹ̀rù mi, ìbẹ̀rù náà kó jẹ́ bẹ̀rù òdodo, kó jẹ́ òdodo. Mo ń bẹ̀rù Ọlọ́run lórí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, kó jẹ́ tòdodo. Inú iṣẹ́ tí mo fẹ́ ṣe yìí, mo ń bẹ̀rù Ọlọ́run, kó jẹ́ tòdodo. Wala tamutunna
illa wa antum muslimun.
Èyí ni ó tukọ̀ yín títí dijọ́ tẹ́ ẹ fẹ́ jáde láyé. La tamutunna, ẹ gbọ́dọ̀ kú o.
Wala Tamutunna wala tamutunna.
Ṣé àníkú? Nígbà tí bàbá bá sọ fọ́mọ rẹ̀ pé ọ gbọ́dọ̀ padà wá tó o bá ṣiṣẹ́ náà o, sọ́mọ ò ní padà wá, yóò padà wá, Ọlọ́run mọ̀ pa kú. Ọlọ́run ní la tamutunna illa wa antum Ẹ gbọ́dọ̀ jẹ́ kí ikú wá pa yín o, àyàfi kí Ìsìláàmù ó wà pẹ̀lú yín.
muslimun.
Ìyẹn ni wípé Ìsìláàmù yín, ẹ má jẹ́ kó bàjẹ́, ẹ má jẹ́ kẹ́ ẹ má kúrò nínú Ìsìláàmù títí ẹ fi jáde láyé. Tí Ìsìláàmù bá ti wà lára yín títí ẹ fi jáde láyé báyìí, ẹ kú oríire. Àwọn oríire kan wà tẹ́ ṣàgbákò ẹ̀ tẹ́mi bá ti bọ́ lára yín. Inú ẹ̀ náà lèyí tá à ń sọ yìí, ìpẹ̀ tànàbí wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Nítorí ẹni tí ń ṣẹbọ iṣẹ́ mùsùlùmí mọ́, ọ̀nà tí ẹ tẹ̀ jìn, Ẹni tí ń ṣẹbọ, ọ̀nà ẹ̀ jìn. Ẹ̀rí èyí tí ń jẹ́ ìpẹ̀ ńlá tánàbí wa Muhammad fẹ́ ṣe yìí, khasatan li nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam, la yusharikuhu fiha ahadun min al-khaliqi. Special, special, ànábì ló ní, tànábì ní, títí ẹ ní, ẹnìkan ò ní bá a pín nínú àwọn ẹ̀dá Ọlọ́run, ẹnìkan ò ní bá a pín, òun nìkan oṣù ló ní, ló fẹ́ ṣe é. Wahiya min al-maqam al-mahmud allazi wa'adahu Allahu ta'ala iyyahu. Ó wà ní maqam al-mahmuda, àwọn ibùdúró tó lẹ́yìn àwọn ìjọ tí ànábì yóò rí iyì tiẹ̀ tí ó rágbéga tó ga jù àwọn ànábì Ọlọ́run lọ. Òun lọ́jọ́ yìí Ọlọ́run ti bá ànábì ṣàdéhùn pé ká sì máa tọrọ ẹ̀ fún un lẹ́yìn ìgbà tí wọ́n bá pèrún bùṣe. Wab'athuhu Allahumma al-maqama al-mahmud allazi wa'adtahu. Òun nìyẹn, ká máa ṣe bẹ́ẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n bá pèrún. Nínú àwọn tí èyí máa ń ṣokùnfà téèyàn máa ń ní wọn náà ó nínú ṣàfáà, wọn náà ó lẹ́tọ̀ọ́ nínú ìṣìpẹ̀ Ànábì wa Muhammad níjọ́ ògbédè alikiyama ni kó máa ṣàdúrà yìí nígbà tí wọ́n bá pèrún bùṣe. Ọ̀kan nínú yẹn, nínú àwọn ìṣe tá a máa ṣe tí ṣàfáà yìí yóò fi di ẹ̀tọ́ fún ẹ níjọ́ náà. Ìsìláàmù làkọ́kọ́, kí gbogbo àwọn ìtókù kó tó máa wá bẹ pẹ̀lú rẹ̀. Ọlọ́wọ́n ọba àlékè ọlá ń sọ fánàbí wa Muhammad nínú Suratul Isra'i, tọ́lọ́hun ní wàmínà ba'da a'udhu billahi minash shaitani rajim, wa minal layli fatahajjad bihi nafilatan lak asa
an yab'athaka rabbuka maqaman mahmuda.
Wa minal layli, tó bá dòru máa dìde máa yan náfìlà.
Wa minal layli fatahajjad bihi nafilatan lak.
fatahajjad bihi Bó bá dòru máa dìde dìde kúrò lórí ibùsùn rẹ kó lọ yan náfìlà. Ẹlòmíì máa ń dìde, tó bá dìde, tó bá ṣàlùwàlá, kò fẹ́ yan náfìlà, nákàlí kan tí wọ́n fún un ló fẹ́ máa fà. Tẹ̀yàn náfìlà kan náà, tahajjad bihi nafilatan laka, yan náfìlà rákà méjì ní mẹ́ta ni, àmọ́ náfìlà òru wítìrì ní sábà máa ń jẹ́ fẹ́ni tó bá fẹ́ ṣe wítìrì. Ọlọ́run pàṣẹ fànàbì pé kó ṣe é.
Asa an yab'athaka rabbuka maqaman mahmuda.
Asa an yab'athaka rabbuka maqaman mahmuda.
Mahmuda.
Àṣà tó wà ń bẹ̀ kì í ṣe bọ́yá o. Dájúdájú Ọlọ́run ọba rẹ yóò fún ọ ní maqama mahamuda, ipò ẹ̀yìn, ipò ọlá, ipò kan níjọ́ gbèdé alikiyama. Ẹ̀rí Ibn Kathir rahimahullah ó ní if'al hadha allazi amartuka bihi linuqimuka yawma alqiyama maqaman yasuduka bihi al-khalaiqu kulluhum. Allahu akbar. Ó ní Ọlọ́run sọ fánábì pé ìta ní kó máa ṣe yìí, kó máa dìde lóru, kó máa yan náfìlà, máa dìde kó máa yan náfìlà, nítorí Ọlọ́run fẹ́ gbé ẹ sí ipò kan, ipò kan táwọn èèyàn ó jowú ẹ, gbogbo ẹ̀dá ayé yìí ni ó jowú ẹ níjọ́ gbèdé àlùkìyámà pé ah, lónìí táwọn èèyàn ń rí wàhálà, tí wọ́n ń rí dààmú, tádánwò bá àwọn èèyàn, òun lọ́lọ́run wá gbé ìwọ sí ipò báyìí, gbogbo ẹ̀dá ni yóò jowú ẹ̀. Bun Jarir ó ní àwọn àti ọ̀pọ̀lọpọ̀ nù àwọn ahlu tawil, àwọn tí wọ́n ń ṣe tawil Quran, ó ní zalika huwa al-maqam allazi yaqumuhu sallallahu alayhi wa sallam yawm al-qiyamah li shafa'ati linnas. Ayé yẹn lànàbí wa Muhammad yóò dúró sí níjọ́ gbèdé alikiyama tí ó fi ṣìpẹ̀ àwọn èèyàn. Ọlọ́run yóò gbé sáyè yẹn pé wá lọ ṣìpẹ̀ àwọn èèyàn.
Liyurihahum rabbuhum min azimi ma hum fihi min shiddati zalika al-yawm. Kọ́lọ́hún lè fi rọrùn sí ìnira táwọn èèyàn ń rí níjọ́ náà, ìṣòro tí ń bá àwọn èèyàn níjọ́ náà, Ọlọ́run ó sì fi rọrùn sí, Ọlọ́run ó dẹ̀ fún wọn. Ibn Abbas radiyallahu anhu ó ní hadha al-maqam al-mahmud maqam ash-shafa'a. Maqam al-mahmud tí à ń sọ yìí, òun làyè bí tànàbí ó ti ṣìpẹ̀ àwa èèyàn. Àwọn àáfàá wọ́n sọ̀rọ̀ nípa rẹ̀ púpọ̀ pé asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Ọlọ́run ó fún ẹ nípò yìí bó bá dijọ́ gbéde alikiyama. Ẹ̀rí. Qultu li rasulillahi sallallahu alayhi wa sallam tashrifati yawm al-qiyama tashrifatin la yushrikuhu wa la yusawihi fiha ahad. Ànábì wa àfáàrí ń sọ̀rọ̀, ó ní òun sọ fánábì wípé ààyè yìí, èyí tọ́lọ́hun ṣàdéhùn ẹ̀ fún ọ yìí, Ọlọ́run fẹ́ fi gbé ẹ ga, ó fẹ́ fi pọ́n ọ lé, tẹ́nìkan ò ní bá a du ipò yẹn. Kì í ṣe ipò tẹ́nìkan bá yàn dù, kì í ṣe ipò táǹfọ̀tẹ́ fún yàn kó tó débẹ̀. Ọlọ́run ló tún fún, ló fún Ànábì wa Muhammad. Kò tí ẹnìkan la yusawihi fi ahad, ẹnìkan ò ní ṣe dédé ẹ̀. Kò sí musharaka, kò sí musawiya fún ànábì nínú ipò yìí. Fahuwa awwal man tanshaqu anhu al-ard. Nítorí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, òun lẹ́ni àkọ́kọ́ tí ilẹ̀ ó kọ́kọ́ gbé jáde, ilẹ̀ ó fàya, lànàbì ó fi jáde kúrò nínú sàárè rẹ̀ níjọ́ gbèdé àlìkìyàmà. Ẹ̀rí, àwọn èèyàn máa ń sọ̀rọ̀ pé tó bá dìde yóò wá rà nàbì Musa, yóò máa béèrè pé Musa òun ló kọ́kọ́ dìde síwájú mi ni àbí èmi mo dìde síwájú ẹ̀? Ànábì Musa kọ́. Ànábì Muhammad àkọ́kọ́, ẹni tí ilẹ̀ ó kọ́kọ́ lanu fún báyìí pé jáde, ànábì ó wà jáde bí ẹni tí ń gun eré étájì lọ, yóò wá wá sí òkè ilẹ̀. Bánábì bá wá wá sí òkè ilẹ̀, yub'asu rakiban ila al-mahshar, ànábì yóò gun nǹkan gùn títí fi lọ àyè ibi tí gbogbo ẹ̀dá fẹ́ kójọ sí níjọ́ náà. Walahu liwa, ànábì lásìá allazi Adam famin dunihi tahta liwaihi. Àsíyá yìí, ànábì bá ti jáde kúrò nínú sàárè báyìí, àwọn ànábì Ọlọ́run yóò bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí jáde. Ànábì Ádámà bá jáde, abẹ́ àsíá ànábì Muhammad ni ó gbé jọ gbé alikiyama. Àtàwọn ẹlòmíì gbogbo wọn, wọ́n wà kójọ sábẹ́ àsíá Ànábì wa Muhammad. Walahul hawd allazi laysa fil mawqif akthar waridan minhu. Ànábì ní ibùdó alhaudu ànábì, odò ànábì, ibùdó rẹ̀ níbi tí oníkálukú ó ti máa lọ mú mi, tó ṣe wípé àwọn ẹni tí wọn ó débẹ̀ lọ mú mi, odò kan ò tí ì réyàn bẹ́ẹ̀ rí, kànga kan ò tí ì réyàn bẹ́ẹ̀ rí pé èèyàn wá mú mi nù mi, irúfẹ́ iye èèyàn bẹ́ẹ̀ ò tí ì mú mi nù kànga kan rí. Walahu shafa'atul uzma, ànábì ló ní ìpẹ̀ ńlá lọ́dọ̀ Ọlọ́run. Liyatiya li fasli al-qada'i bayna al-khalaiq. Nítorí Ọlọ́run wà ní sánmà keje, Ọlọ́run ó sì sọ̀kalẹ̀ wá ní kó tó wá dájọ́ wa. Eré ilẹ̀ yìí náà ni máa ṣàrùwá wà alikiyama, orí ilẹ̀ yìí náà ni Ọlọ́run wà sọ̀kalẹ̀. Wa yahmilu arsha rabbika fawqahum yawma idhin samaniya. Ẹ̀rí àwọn mọ̀lẹ́kà ni wọ́n gbé àlára sí Ọlọ́run sọ̀kalẹ̀ ńjọ́ náà. Ànábì ni ó wà. Àwọn èèyàn ti ń dààmú, wọ́n ti mọ wàhálà. Ee, Ọlọ́run ò sì sọ̀kalẹ̀ gbé wá dájọ́ náà. Ìwọ kígbe pé igbe òdọ́hùn, kò sẹ́nìkan tó wá láyà láti lè sọ fọlọ́hún pọ́lọ́hún sọ̀kalẹ̀ o, Anabi Muhammad sallallahu alayhi wa sallam, ẹ bá yóò bọ́ anabi.
Sallallahu alayhi wa sallam.
Òun ní wàá sọ fọlọ́n fọlọ́n sọ̀kalẹ̀ wá kó wá dájọ́ láàrin àwọn èèyàn. Zalika ba'dama yasalu nas Adam summa Nuh. Lẹ́yìn ìgbà táwọn èèyàn bá lọ sọ fún Ádámà, ànábì Nuha, wọ́n bá lọ sọ fún gbogbo wọn pé ó yá, ẹ bá wa bẹ lọ́hùn kọ́lọ́hùn sọ̀kalẹ̀. Ànábì ni ó wà lọ sọ, lọ́lọ́hùn ó sọ̀kalẹ̀ wá, yóò wá bẹ̀rẹ̀ sí í dájọ́ láàrin àwa èèyàn nígbà tí ó bá dọ̀dọ̀ Ànábì wa Muhammad
sallallahu alayhi wa sallam.
Ẹ̀rí ànábì ó wà dájọ́ yìí láàrin àwọn èèyàn. An Adam bun Ali qala, Adam bun Ali ó ní sami'tu bun Umar, Abdullahi bun Umar radiyallahu anhu yaqul, ó lóun gbọ́njọ́ kan tí Abdullahi bun Umar, ìyọ́nú Ọlọ́run kó máa lọ bá, Ọlọ́run bá wa yọ́nú sí, ń sọ wípé inna nasa yasiruna yawmal qiyama jassan jama'ati julusan ala rukabi. Ẹ̀rí àwọn èèyàn wọn pọ̀ jọ́gbé di alikiyama, gbogbo wọn wọ́n dàbí jama jama kọ̀ọ̀kan, ìjọ ìjọ kọ̀ọ̀kan, àwọn asahabu yamini, àwọn asahabu shimali, àwọn sábìkúnà, àwọn sábìkúnà, oníkálukú yọ wà lọ́tọ̀ọ̀tọ̀. Kullu ummatin tatba nabiyaha, ìjọ kọ̀ọ̀kan yọ tẹ̀lé, yọ wà lẹ́yìn ànábì rẹ̀. Yakuluna, tí wọ́n máa sọ wípé ya fulan isfa, lágbájá, ẹbí wọ́n la tẹ̀lé láyé, ẹ̀yìn ẹ̀ la gbé, ẹ̀sìn tó gbé wá la ṣe, isfa, ó sì pẹ́ wà. Ya fulan isfa, lágbájá sì pẹ́ wà, ẹbí ẹ̀yìn ẹ̀ la wà, mùrídìí ẹ̀ la jẹ́, ó sì pẹ́ wà wájú Ọlọ́run. Ẹ̀rí hatta tantahiya shafaat ila nabiyyi sallallahu alayhi wa sallam. Bẹ́ẹ̀ ni wọ́n máa sọ títí wọ́n fi wá kan àwa tá a jẹ́ àlèhùnmá ànábì, lábàlọ́ bá ànábì pé ànábì, ẹ umma rẹ la jẹ́, ìjọ rẹ la jẹ́, ṣípẹ́ wá níwájú Ọlọ́run. Fazalika yawmun yab'athuhu Allahu al-maqama al-mahmud. Ọjọ́ yẹn lọ́lọ́run fẹ́ ṣẹ̀ṣà àyè yìí fún Ànábì wa Muhammad, àyè tá à ń pè ní al-maqam al-mahmud. Ìmáàmù Bukhari òun ló gbà wá, ló gba ọ̀rọ̀ yìí wá nínú Manar al-Qari tó jẹ́ sharhu mukhtasir, sharhu abọ́dé fún Sahihi Bukhari àti Muslim. Al-maqam al-mahmuda allazi wa'adahu Allahu bihi, maqam al-mahmuda tọ́lọ́hun ṣàdéhùn ẹ̀ fún Ànábì wa Muhammad. Àyè yìí oníkálukú ń túmọ̀ àyè yìí ni o, àfa kọ̀ọ̀kan wọ́n ti gègé bọ̀ ni wọ́n ń túmọ̀ ẹ̀. Maqam al-mahmuda, maqam al-mahmuda, gbogbo wa máa ń pè ẹ̀rí nínú Mukhtasir Sahih al-Bukhari, èyí tí nínú tíra tá à ń pè ní Manar, òun ń sọ wípé maqama mahmuda yìí huwa maqamu shafa'atul uzma yawm al-qiyama, òun là yèbí tí Ànábì wa Muhammad ti fẹ́ dúró, tó fẹ́ ṣìpẹ̀ ńlá níjọ́ gbéde alikiyama. Wa wa'dullahi la yatakhallaf, àdéhùn ni èyí tí Ọlọ́run ọba ṣe fún Ànábì Muhammad, Ọlọ́run kì í sì yí apá àdéhùn bọ́lọ́run bá ṣe àdéhùn. Al-adillatul warida fi shani shafa'atil uzma li nabiyyina Muhammad sallallahu alayhi wa sallam balagat hadda tawatur lafzan wa ma'na. Àwọn ìtọ́ka tó wá nípa ìpẹ́ ńlá shafa'atul uzma yìí, àwọn ìtọ́ka, àwọn àdìlà ọ̀pọ̀ ọ̀pọ̀ gan-an ní lafzan àti ma'ana. Ẹ̀rí ìtumọ̀ wo ni wọ́n fún, báwo ni wọ́n ń pè é, tóníkálukú ó ń sọ. Ìmáàmù Suyuti àti Qadi Iyad àwọn ń sọ, àtàwọn tó tún jọ bẹ́ẹ̀. Wọ́n ní shafaat nabi Muhammad balagat mablaga tawatur wa nqa'ada alayha ijma ahli al-haqqi min as-salafi as-salih. Wọ́n ní ìtumọ̀ kínní yìí, pípé àyè yìí, Àbí ìtumọ̀ àyè yìí ọ̀pọ̀, ṣùgbọ́n àwọn ẹni òdodo, àwọn sálàfù sọ́ọ̀lẹ̀, àwọn ìjọ dáadáa, àwọn tí wọ́n wà lórí sunna tanabuwa Muhammad, hazihi shafa'atul uzma, òun náà ni ìpè ńlá, òun ni tí àwọn àfáà dúró lórí wípé ìpè ńlá òun náà ni maqamal mahmuda. Naam, ibi àwa lọ ash-shafa'at alladhi hassallahu bihi nabiyina Muhammad sallallahu alayhi wa sallam duna gairi, èyí tọ́lọ́hún ṣẹ̀ṣà ẹnẹ́ Muhammad sallallahu alayhi wa sallam pé òun ni ó ṣìpẹ̀ yìí, ẹnìkan oṣù ló fẹ́ ṣe, Muhammad ni ó sì ṣìpẹ̀ yìí, tẹ́lòmíì ò ní bá a pín. Ẹ̀rí qad danati shamsu minhum fa adhanatuhum wa asabahum minal ghami wal kurabi ma la yutiquna. Alóhùn oṣù máa wá jọ́gbéde alikiyama, oòrùn tí ń bẹ ní àwọn ẹlòmíì ní 50 million kilomètres yóò wá wá kilomètre kan, àwọn ẹlòmíì ní àjóná. Ọ̀rọ̀ à ń jóná ò sí mọ́ o, pé òun jóná òun kú lọ, ikú ò tún sí mọ́, kò sí kú, ìtorí ẹ̀ là ní jóná. A kàn mọ́ ara ó mọ gbóná, yóò mọ gbóná kọjá àlà, gbogbo ọpọlọ wa ó máa sọ bíi ọ̀fọ̀ ọkà lórí iná. Ẹ̀rí táwọn ara ó mọ gbóná, táwọn èèyàn ó mọ kígbe, èèyàn ó mọ làágùn, òógùn yóò bo èèyàn títí dé etí ẹ̀. Bí oníkálukú bá ṣe tó, òógùn tèmi ò ní wá bá ọ, títí ẹ ò sì ní wá bá èmi. Allahu Akbar. Nǹkan ó ṣẹlẹ̀ níjọ́ gbéde àlìkìyàmà, gọ́ngọ́ ó sọ lálìkìyàmà, wàláì gọ́ngọ́ ó sọ níjọ́ gbéde àlìkìyàmà. Àwọn kinní wọ̀nyí tí bá ń ṣẹlẹ̀, òun náà ni ó jẹ́ kí a sáré lọ bá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, nítorí gbà tá a lè farada, kò sí ṣe ń téèyàn ó farada láàfin lọ gba ìpè yìí, shafa'atul uzma, èyí tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam yóò ṣe fún wa. Hiya siwa shafa'at allati yashfa'u nabi sallallahu alayhi wa sallam ba'da li ikhraj man qad udkhila an-nara min ummatihi. Èyí tó yàtọ̀ sí ìpè, naam, èyí yàtọ̀ sí ìpè tánàbí wa Muhammad fẹ́ ṣe fún àwọn àlèhùnmá rẹ̀, fún àwọn ẹni tó bá gba ẹ̀ṣẹ̀ kàbáyìrí kàbáyìrí, tí ẹ̀ṣẹ̀ kàbáyìrí jẹ́ kí wọ́n wọná, tí wọ́n lọ wọná, ànábì ó tún padà wá sípẹ̀ wọn pọ́lọ́hún ha ibi tí wọ́n grace presidentiel, Allahu akbar, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam, sallallahu alayhi wa sallam. Ó ti gbẹ́wọ̀n, ẹ̀ ń ṣìpẹ̀ kókó lẹ́wọ̀n, ànábì ó tún padà wá wá ṣìpẹ̀. Ọlọ́run má jẹ́ ń wà nú wọn o, Ọlọ́run má ṣe wá lẹ́ni tí ó lọ ṣe skal nínú náà kó tó wá lọ wọ àlìjánà. Ọlọ́run jẹ́ kí tààràtà báyìí àlìjánà ní ká lọ wọ̀. Àwọn mùsùlùmí tí wọ́n ti ṣàṣemáṣe, tí wọ́n ti dalẹ̀ rú, tí wọ́n bá lọ wọ ọ́nà, ìpè míì tún wà tí Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó tún fẹ́ wá ṣe, tí Ọlọ́run yóò fi yọ àwọn eléyẹn kúrò ní inú iná tí wọ́n fi wá wọ àlìjánà. Ẹ̀rí kọ́lọ́run ọba ọba aláàánú kó kà wá kún ẹni tí Ànábì wa Muhammad yóò sì pẹ́ rẹ̀ níjọ́ gbèdé àlìkìyàmá. Àsìkò náà ti lọ. Àwọn àhàdísì shafaatul uzma, àwọn àhàdísì èyí tó sọ nípa shafaatul uzma wọ́n pọ̀ bí tó yẹ ká lọ lórí ẹ̀, ṣùgbọ́n èyí tá a sọ fúnra wa ni wípé ká má jẹ́ kí ẹbọ kó ya sàkáání wa. Àwa náà ò sì gbọ́dọ̀ ya sàkáání tí ń jẹ́ ẹbọ. Lọ wádìí kí là ń pè ní ẹbọ, nítorí àwọn nǹkan kéékèèké kan wà tá àwa máa ń fojú rí náà. Ọ̀rọ̀ ẹnu ń bẹ nú ẹbọ ṣíṣe, ìṣe wa ń bẹ nú ẹbọ. Kì í ṣe gbogbo abápè lẹ́bọ bíi tí wọ́n ń lọ da epo pupa sórí nǹkan, àbí di nǹkan kan mára, àbí lọ ṣàyẹ̀wò, àbí lọ ṣe kínní. Àwọn ẹnìkan kọ́ lẹ́bọ, àwọn ẹbọ tún kù nítòsí ń bí. Kódà alẹ́ àwò kárí mi, Èyí tó kárí nísìn tí gbogbo wa, ẹni tó kéwú ń fẹ́ kí wọ́n mọ̀ wípé òun kéwú ju gbogbo èèyàn lọ. Ah, èmi mo mọ̀ kéwú ju gbogbo èèyàn lọ, ẹlẹ́bọ ni. Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Ṣíríkù hafiyu, alẹ́ àwò, kárí mi, èmi mo mọ̀ kéwú jù, èmi ni mo lówó, èmi ni mo lọ́lá, èmi ni mo níyì, èmi mo lápọ́nlé, ah, èmi ni wọ́n gbọ́dọ̀ rí mi. Kódà ẹlòmíì bí wọn ò bá rí, yóò ṣoògùn ẹ̀ ń pé kóun ló òkìkí, òkìkí ọ̀wọ́, òkìkí tàlìkìyàmà, òkìkí tayé yìí fúnjọ́ mélòó, ìṣẹ́jú mélòó, tí gbogbo ẹ̀ ó tún tán, wọ́n tún fún ẹ lépè pé ó bá lọ tán. Ọlọ́run abẹ́ ẹ̀ o, má ṣe wá lẹ́lẹ́bọ o.
Àmín.
Ọba díẹ̀ díẹ̀ tó bá kù lára wa, Ọlọ́run má ṣe yọ wá kúrò. Ọlọ́run fọ̀ wá mọ́ kúrò nú ẹbọ. Gbogbo ìta ṣe, tá a ti ṣe rí tẹ́lẹ̀, tá a mọ̀, tá a ti ṣe, àtúbá, ìwọ náà túbá, kò yọwọ́ kúrò. Wàláhì, dáàbòbò ní máa ń jẹ́. Bó o bá ṣẹbọ, àjẹ́ ìríyàn mú, oṣó ìríyàn mú, àṣàsí ìrànyàn. Wàláhì, ó ṣẹbọ, ó ṣe ṣìnà, ó mutí, ó wà ní mímọ́, ààbò Ọlọ́run máa bẹ pẹ̀lú ẹ̀. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan wa.
Àmín.
Ọlá ìpè méjì rẹ̀. Ọlọ́run, Allahumma inna nas'aluka imanan la yartadda.
Àmín.
Wa na'iman la yanfadda.
Àmín.
Wa husna nazar ila wajhika al-karim.
Àmín.
Murafaqati nabiyyika Muhammad sallallahu alayhi wa sallam fi jannatika jannati na'im.
Àmín.
Rabbana atina fid dunya hasanatan wa fil akhirati hasanatan wa qina adhaban nar. Wa salli allahumma wa sallim ala sayyidina Muhammad wa ala alihi wa sahabatihi al-akhyar wa sallama tasliman kaseera, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله